Mo fi gbogbo ilé ayé wa góòlù sára ẹ̀gbọ́n tán bá ń bú mi ni wọn ló ṣe ọmọ tó máa lọ ń yá góòlù. Kí wàá ló wá kí mi Àbíkẹ́? Ṣé mo fẹ́ dá wọn lóhùn ni? Iṣẹ́ táwọn àjọ̀nú gbé wá sórí ẹ̀ ló sọ yẹn náà. Kò kàn mí. Olórí burúkú gidi lẹ́sàbọ̀dẹ̀ yín tẹ́ bá ń bẹ̀rù ẹ̀. Àwọn Facebook ṣe kínní live chat fún everybody láti máa fi sọ̀rọ̀. Tó bá ti bú yín, ẹ̀yin náà lọ sórí profile yín, ẹ tẹ live chat, ẹ gbé ṣépè dáadáa. Ṣé mọ́yé èèyàn tí mo ti encourage against Esabod níbi tó ti ń ṣèbàjẹ́? Wọ́n lé ní 100. Àwọn ọmọ bá lè mọ́ lè jà kan sọ pé it's so unroyal, it's so unroyal. Irú bẹ́ẹ̀ mi ṣe ń sọ̀rọ̀ sani tí bá rẹ ọmọ yẹn bó ṣe ń sọ̀rọ̀, oh, she doesn't even fit to be a queen. Àwọn bàbá ní queen yín òyìn ọ̀hún àwọn dà. Ẹ ṣàjẹ́ ń dákẹ́ abẹ́ ẹ̀gbọ́ lórí kan nìyí làwà sáà mọ̀ wà tá ti mọ̀ gbèjà ọba ìtì pé yìí ní gbèjọba. Ṣé wàá rí ọwọ́ tó wá gbé wá yìí ń tún wá padà gbèjà àwọn ọba wọn, nítorí pé mo rí pé ó ń wá wàhálà, mo sì mọ ọwọ́ tèmi náà lè fi bá wá wàhálà wọn. Ọba kankan ò sì nídìí láti rán mi ṣe. Kódà bọ́dà kankan bọ́ta disclaim mi ní dákẹ́ láti máa dárúkọ bá wọn. Ẹ jẹ́ tún gbé yín sí traba yìí. Kọ́ bá bọ́ta sọ pé we come here to disclaim the name Abike Jagaban, that this throne, this clinic has nothing to do with her. Alala ńláńlá kò kún èmi. Àmọ́ pàlájú wálẹ̀ lẹ̀ Yorùbá bàjẹ́ torí pé ẹ̀bẹ̀rù Ẹsábọ́dọ̀ àlẹ́ lajú wálẹ̀. Bẹ́ẹ̀ bá kúrò ń bẹ, ọba mi ni ó jẹ́. Àlẹ́ lajú wálẹ̀ kẹ́ balẹ̀ Yorùbá jẹ́. Tẹ́gbọ́, èèyàn kan ló wà ńbẹ̀ kẹ́yìn tó dé. Bẹ́ẹ̀ bá ló gbà yín tán, bí sáà yín bá tán, ọba mi àtúnjẹ. Bá a bá lajúlẹ̀ lásìkò tiyín ká torí pé sáà yín ni ẹbẹ̀rù Ẹsábọ́dù kan ba gbogbo ẹ̀jẹ̀. Ogún níwo lọmọ wa fẹ́ bá bó bá dọ̀là àwọn ọba tí ń bẹ̀rù tó ń para kíkóbó lámà kóbó yìí níjí kò bókó Ẹsábọ́dù lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń sọ, ẹni tí ó bá gbọ́ kó gbọ́. Àbíkẹ́ lòun ò ní filẹ̀. Bẹ́ẹ̀ bá bọ́ta ṣe disclaimer, èmi náà disclaimer ara mi, àmọ́ ń dúró lórí ọwọ́ pé Tókunbọ̀ máa sọ di dáńbù ẹmọ kejì kílìṣì tán máa ń gún sí ìjọ̀gbọ̀n tó gbé mi wọ̀ láti jẹta kó dáná ogun fún mi ní kí n bá yà mí ní rán gbogbo àwọn ìṣípẹrẹ tó máa ń kó jáde. Owó nìkan ni mo bá ní iṣu ó ti mọ́ mi lára. Story kan ló máa ń bọ́ta sá sọ pé ìwọ ọmọ tó ti dó àwọn ọmọ ẹ̀ pa, ẹ̀ wọ́n ti dọ̀wọ́ náà pa. Tẹ̀tún nìkan tó tún máa ń bá mi fi ní wọ́n rape ẹ nìbàdàn expressway. Mo ní ó pìkì ni. So mọ̀ pé bẹ́ẹ̀ olórí ibú àwọn ọmọ àdánù, ọmọ kò ní ìràn bí ìwọ tí bàbá rẹ bí sẹ́gbẹ̀ẹ́ títí tí ọmọ ẹni tó ní ẹ ló pè mí. I don't just go out, I go out like a queen in convoy. Yes. Mọ́tò gidi tó ṣàngílíntì. Tẹ́ pé bọ́tà bá yọ ń pè kán tẹ. Kán tọ̀tá mi mọ́lẹ̀ pẹ́rẹ́, tọ̀tá mi mọ́lẹ̀ fíán, tọ̀tá mi mọ́lẹ̀ fíán, tọ̀tá mi mọ́lẹ̀ fíán. Mo ní rún ọ̀tá mi mọ́lẹ̀, rún parun ọ̀tá mi. Wọ́n á má ṣe yín, wọ́n á smooth yín lẹ́gbẹ̀ẹ́ títí, wọ́n ń cross mọ́tò tèmi lóru. Wọ́n á tẹ̀ yín pa. Kò sí stop stop bí n bá ń kọjá yìí ní dúró. Mo máa ń sọ fáwọn driver mi, tó bá fara jángẹ́lì gbàdánù nù mọ́lẹ̀, tó bá táyé wà kángẹ́lì má wá yọ sí mi lóru láàrin títì. Ẹ tẹ́ pa ẹ gbàdánù sẹ́gbẹ̀ẹ́ títì kíjọba gbé remains ẹ̀ wáyé tó fẹ́ cross mi lóru. So èmi náà lẹ́sẹ̀ àbàdé wà pé ẹ wọ́n da dùbúlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títí, mo máa ń rẹ́rìn ni pé kí ló tún fẹ́ sọ nípa ẹni tó hate? Ṣó yá wèrè ní Tókunbọ̀ Abọ́dé ni? Olórí burúkú ní ẹ, kò fẹ́ dáa fún ẹ tọmọtọmọ ni. Yes, mi ò ní spare ẹ. Ẹ abárí náà àwọn bàbá àwọn tí mò ń bínú kán ya tètè lọ ṣe disclaimer torí ìní disclaimer ara mi nínú ẹ. Máa wá fún ẹ correct. Ó mọ̀ pé tí má ti ń dẹ́, tí má sọ ẹ pé màá wá fún ẹ correct, wàá jẹ́ sísẹ pé ilé ayé ẹlẹ́lẹ́yà ló wà, kó máa ṣẹ̀sìn, kí wọ́n máa nù ẹ́, kó máa gbá ẹ lójú, kó máa faṣọ ẹ̀yà at your age. Ẹ̀dẹ́ náà ní fiẹ́lẹ̀ ẹ́ gbòs gbàsgbàs náà la máa bẹ́ẹ̀ fi lògbà títí dọjọ́ ogbó. Kí ló wá kàn wá yìí? Kàn wá orí tó yàn wá níyàn, orí ìyá ni. Ìwọ nìkan lámọ̀ tó jẹ́ àgbàlagbà tí wọ́n nà gbàsgbòs. Ṣé ò ní làákàyè ni? Ẹ̀rù àwọn ọmọ ẹ̀ ò bá ẹ́, ò tiẹ̀ wọlé ayé ẹ̀ kó jókòó, kó tiẹ̀ jẹ́ kí ẹ̀rù ṣọmọ respect àwọn ọmọ ò lọ́mọ wẹ́wẹ́. Your first child is 40 there about now. The other one is about sorry, ìkejì láàrí mọ́, kò rí yẹn mọ́. Lórí burúkú Abiyamọ tí ń jẹ búrẹ́dì mẹ́fà tí ó lè fọmọ bisikíìtì kan jẹ ni. Ó ti da ayé àwọn ọmọ ẹ̀ máyé. Tókunbọ̀ rí second born ẹ̀ láti over 10 years. Kò rókù ẹ̀, kò ráàyè ẹ̀, kò lo àsìkò yẹn kó fi wá ọmọ tó bí. Gbogbo àsìkò tó fi ń ba ayé àwọn èèyàn jẹ́ lórí social media, kò fi sunkún bí abiyamọ, kó fi wá nǹkan ní ẹ̀ tó nù táwọn tó láyé gbé jẹ mọ́ lọ́wọ́. Àmọ́ máa ń wá sórí social media láti sọ sórí ọba tìjòyè tàwọn aráàlú ti erelú ti gbátàwó tàbí kẹjà gabáàní. Orí òríra ẹ̀, ìran ò sì lè rántí díẹ̀. Àmọ́ orí àṣìṣe gbogbo èèyàn, àmọ́ kò rí tara ẹ̀. Òun ló máa ń rí àràbù fún gbogbo ayé, àmọ́ kò rí títí ẹ̀ tó jẹ́ kí ìṣàràbù kò rí ìwòsàn. Òun ló máa ń ní ewé pé kéèyàn win ní case, ewé evil don't hit me. Gbogbo evil ayé yìí, ó ní different shade ló ti hit Tòkunbọ̀. Wọ́n hit ẹ̀ lójú oorun, wọ́n hit ẹ̀ lójú ayé. Esabod mọ̀ rí nǹkan ṣe sí i. Ó lè mà ló jágbẹ̀yìn. Ó wá ọmọ bíbí inú ẹ̀, kò rí. Ó dẹ̀ lọ sí Èkó, ó dẹ̀ lọ jí ọmọ gbé. Ikemefuna kò ń ṣe lẹ́yìn ló ti jí gbé, lójú gbogbo wa ló ṣe jí gbé, tó ń sọ pé mo pàràrà ọyàn lẹ́nìí lójú gbogbo ayé, tó tún ṣe live chat tó ní Ọlámilékan màmá rẹ o, Ọlámilékan màtídé o, ẹ̀yin lẹ mọ̀mọ́ yín tẹ̀sán pókú, ẹ̀yin lẹ mọ̀mọ́ yín tó yà wèrè. Nìyẹn náà ṣe mi ò kú, mi ò yà wèrè o. This is me. Hello people, my name is Ọlámilékan. Mi ò kú, mi ò yà wèrè o, mi ò kú, mi ò yà wèrè o. Mi ò gbọ́ irú ẹ̀rí ní ayé mi. Ó dẹ̀ dúró sórí live chat tó ní ọmọ pàràrà ọyàn lẹ́nu. Ẹ̀yin èèyàn, àṣeborí bá pẹ́lẹ̀ á dire, àṣebọ́láwọn pé òun ò bá nújú ẹni. Mo mọ́ ń wò yín tẹ́ ẹ bá ń fọmọ wèrè bú mi. Ọmọ mi ò kú, kò sì ya wèrè. Ọlámilékan nìyẹn. Ibi ló wà pẹ̀lú ìyàwó ẹ̀ tó ń ṣoríire, tọmọ mi ń ṣiṣẹ́. Tẹ́ bá rí olórí burúkú yìí, ọ̀run ló yẹ kó ti máa ṣiṣẹ́ scammer kó tó wá sáyé, kó fi certificate wọlé. Ó mu serious tó jẹ́ pé gbogbo ayé dẹ̀ ń pè wọlé, wọ́n dẹ̀ ń ké, wọ́n ń ké. Kò stop anybody from breaking down emotionally. Ah, mummy, ah, mummy, mo bá yín yẹ̀gàn yín dógó. Yàrá rẹ̀, mummy Aláṣàbí, mo ń sunkún bí ṣe ń sọ̀rọ̀ yìí. Ah, mummy, ẹ̀wà kan tí mo ti fi $300 sí ẹ̀kọ́ ló fi gbéra yín jẹun ojú táwọn àtàyín. Bí mo ṣe ń wò rèé o, ní Tòkunbọ̀ ń ṣe thank you, thank you, ẹ ṣé, ẹ ṣé. Ó mà tún yọ omijé lójú. Ọ̀dájú olórí burúkú ọmọ Yakuba Ẹ̀sà Gambo, ó yọ omijé lójú lórí ọmọ tí kìí ṣe tiẹ̀. Kéèyàn lọ fi okùn ẹ bá ń gbọ́ tó máa ń kọrin. Àwa tí rẹ nìtàn gbé màlúù, wọ́n gbé gbójú wíńdò láláì ló kọ́ńdọ̀. Èyí lè tàbí ó lè ṣẹ̀rí kó lè kú. Èyí lè èmi ti rí Tòkunbọ̀, ó jọmọ gbé gbójú wíńdò láláì ló kọ́ńdọ̀. Èyí lè tàbí ó lè. Mi ò ríru olè yìí rí nílé ayé mi. Àwọn ayé dẹ̀ ń pè wọ́n, dẹ̀ ń fún ní owó. Ó ní mo bá yín dúpẹ́. Kódà ó mú ìyàwó rẹ̀ wá, àwọn méjèèjì ó mú pàràrà ọyàn lónìí. Èmi náà máa gọ̀. Ìkan lára àwọn ọmọ tó train lórí ibẹ̀ yẹn mà ló wá fò jáde. Àwọn yẹn náà mọ Ikemefuna, ọmọ Shisco God is good, tó fi ṣe rí líwánù, tó fi ṣe Ọlámilékan lójú wa náà bá tún fòpọ̀ ọmọ yíbò abájá yẹn náà ni mi ò kú, mi ò yá wẹrẹ o. This is me Ọlámilékan, mi ò kú, mi ò yá wẹrẹ o. Mo fẹ́ sọ náà pé nǹkan ọmọ yẹn máa máa yá àbí kó má jọmọ Yorùbá, torí Yorùbá ẹnu ẹjẹ ọkọ Ọlámilékan lóòrè sí àríṣe eré èdè wo ni wọ́n ń sọ lẹ́nu. Mo rí pé èdè yẹn ò lọ déédéé, àwọn àṣebáyé tẹ bá gbọ́ ẹ sá 919. Iṣẹ́ olè nìkan ló wá jà lórí ìkànnì yìí, kó dẹ̀ wá bá tèèyàn jẹ́. Ẹ má fi lẹ̀. Bó bá ti bú yẹn, ṣáná sí kámẹ́rà. Gbogbo wa ní Mark Zuckerberg fún ní orí ọ̀fẹ́ láti ṣe show. Ọ̀rọ̀ ẹnu ló máa jẹ. Èyí tí ò bá lè gbójú ẹ síta nu yẹn, lo fake profile, ẹ fohùn bá tiẹ̀ jẹ́ látẹ̀kù láti anywhere tẹ́ bá wà, ẹ pè jáde, kẹ́ dáàbò wó ìwé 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 tó bá ti ta sí yín ni o.
Tí ẹ bá ṣe, you just discover that àìmọye àwọn èèyàn tó ti fẹ́ commit suicide lórí ọ̀rọ̀ ẹ̀, àìmọye àwọn olóṣì speaker míì náà tó yẹ pé wọn ò lè fèsì ẹjọ́ náà lọ́hùn. Àbíkẹ́ burúkú yìí náà ló fún wọn ní voice. Èyí tó bú mi lẹ́nu jọ́ mẹ́ta yìí, nígbà tí Tòkunbọ̀ ṣetán pẹ̀lú ẹ̀ lọ́dọ̀ ẹ̀ tó serve lọ́ndà ẹ̀ tán, àmọye nǹkan tó fojú rí, tó fojú ẹ̀ rí, kó tó di pé ọmọkùnrin yẹn bọ̀tà wà bẹ̀bẹ̀ kí a tó fún ní voice. Kò sí kankan nu wọn tó ń sọ̀rọ̀ lọ́dọ̀ gbogbo àwọn rádaràda tó ń sọ̀rọ̀ àwọn de èèyàn lénìí. Ìgbà tán wà lábẹ́ Tòkunbọ̀, kò kí ń jẹ́ kó gò dìde lábẹ́ òun. Gbogbo wọn sá wá sọ́dọ̀ mi. Tán bá bẹ̀bẹ̀ tán pé gbogbo nǹkan tá a ṣe fún ẹ while serving under her, forgive us, ìyá yìí, máa sì fún wọn ní voice, máa ní pé go and do progress, ẹ lọ ṣe rere ilé ayé. Ẹ wá wo ibi tí gbogbo ẹ wá já sí. Esabod ń ṣe ẹni tẹ́ máa spare. Ọ̀bàyéjẹ́, ọ̀túnlù, ọ̀jẹ̀lú, ọ̀dàlúrú ni. Ẹ wo gbogbo àwọn nǹkan tó rèsì jọ. Alọ́kó ló ń kígbe ni àbímọ máa yàn. Òun ló mọ èbú ọba tí ò lè dóyàn, ọba tí ò lè fúnyàn lóyún. Ó dá òun tó lóyún mélòó nù nǹkan tó bí ló yàn, nítorí gbogbo ẹ̀dá tó bá bímọ tí ò yàn, àgàn lónítọ̀hún. Bábí yege o. Gbogbo àwọn nǹkan ní ẹ̀ tó tara ẹ̀ jáde náà là ń wò yẹn o. Ká má sọ̀rọ̀ ju o. Wọn ò yè tó bó bá ń bọ́ ọba, tó bá ń bójú òye, tó ń bú àwọn ọ̀tọ̀lú ńláńlá, ẹ máa wò pé ó ní problem fúnra rẹ̀, ó ní generational causes tó ń bàjá. She can never balance in a bright atmosphere. Níbi tí dáadáa ti ń ṣẹlẹ̀, okay. Tani?
Someone outside.
We are not in. Mi ìlú ìbọ̀tà mọ́ wà lórí live chat. Kò lè balance. Mo lálejò ìfẹ́kẹ́ ń wọlé. Ẹ máa jẹ́ kó máa yè pé kò sí nǹkan rere kan tó jáde lára ẹ̀. Fi product ẹ̀ wọ̀n wá. Jẹ́ ká mọ irú èèyàn tó jẹ́. Kò tẹ́lẹ̀ bú wa tó dùn wá. Jẹ́ ká wò ẹ́ dénú ilé fínífíní. A woman of 60 years old tí ò ń lọ sí Turkey, tó lọ ra àwọn àgbélẹ̀rọ designer, àwọn Fendi tó fi crayon kọ, àwọn òkú pangolo góòlù, tó wá ń wá sórí Facebook, a máa go ọ̀hún asomọ́wọ́ bíi ti ṣẹ̀kẹ̀rẹ̀ agelu, a máa ṣe fáńdáfáńdá àwùgàgàgàgàgà àtúrọ́ tàbí èlùbọ́ ni. Irọ́kúnlé, irọ́ balẹ̀ jẹ́, rọ́bùgùn jẹ́. Ṣẹ́nu ẹ̀ gbà láti bú ẹrú lásán. Àmọ́ bẹ́ẹ̀ bá gọ̀, tẹ́ bá jẹ́ kó wọlé sí yín lára, yóò pákéjì ọmọ ìwà bẹ́yìn tó ti ń bú yìí o. Gbogbo lára tó ń ṣe bó ṣe máa rún rí wọbẹ̀ náà ni. Ṣe rò pé wàá dùn mọ́ nù ni? Àkọ́bí ọmọ ẹ̀ lóbìnrin náà gbé bàbá ẹ̀ síta. Dáńkú náà ló gbé bàbá ẹ̀ síta. Èmi ò mọ nǹkan kan ń pa ẹ̀ o. Dáńkú yẹn, dáńkú ọ̀bàyéjẹ́, òun ló gbé àwọn ọmọ yẹn síta. Ẹ jẹ́ ń lọ wò bóyá mo lè rí lọ́dọ̀ mi ò kú kí n bá yàn ọjà. Kí ló wá kàn mí kẹ́ ìjẹun ṣe rí bàbá àwọn ọmọ ẹ̀ lélẹ́yìí, bàbá àkọ́bí ẹ̀, àkọ́bí ẹ̀. Ẹ wo nǹkan tó sọ bàbá ọmọ ẹ̀ dà. Ẹ wò, ẹ wo bàbá ọmọ ẹ̀, bàbá àkọ́bí ẹ̀, ọmọ alákọ̀ọ́bí. Ẹ wo nǹkan tó sọ̀dà. Ọkùnrin yẹn ti sick, òun rèé. Ẹ wo bàbá Tino nìyẹn, bàbá Tino. Obìnrin tí ń bọkùnrin láyé jẹ́ ni, obìnrin tó máa ń mú kádàrá ọkùnrin tó máa ń padà ni. Ẹ máa gbọ́ tó bá ń sọ fáwọn ọmọ ẹ̀ pé ayé bàbá wọn ò ní dàbí kó sọ pé bàbá wọn ti kú, torí kó ti pa wọ́n sáyé. Dáńkú ló gbé jáde. Mi ò, òun rèé, òun rèé. Wọ́n wá tọrọ owó fún lórí Facebook. Ènìyàn Ọlọ́run bá bùn kó bùn mí, ènìyàn Ọlọ́run bá bùn kó bùn mí o. Bọ́rọ̀ ilé ayé rẹ̀ ṣe rí nìyẹn. Kò torí pé òun ti bá ayé kan jẹ́ kó wá mú èyí tọ́lọ́run tuntun wá fún lẹ́lẹ́ǹkejì, second chance, kó tún lò dáadáa. Ó tún bá yẹn náà láyé jẹ́. Odidi ọkọ mílíọ̀nìà, Olówó orí Facebook, olówó ojú àlà. I'm a millionaire. My people are learned. Learned. Tó bá sọ̀rọ̀, ẹ ti mọ̀ pé kò lóògùn ni. Àwọn ò ṣèbàjẹ́ according to àkọsílẹ̀. Àkọsílẹ̀ ohun tó ti ṣe sílẹ̀. Ẹ wá ní kó mọ̀ bínú mi. Mo ṣe o. Ó gbógun tì mí, ó lù mí lù mí, ó ṣoògùn sí mi, ó pa mí pa mí, ó rún mi jẹ, ó rún mi pa, ó sà sí mi, ó léèdì, ó sà sáwọn ọmọ kò ní gbogbo ẹ̀ ń bá jáde. Ẹ ṣe máa ní kó má hate mi. Ó máa hate mi bẹ́ẹ̀ bá mọ yìí mi lẹ̀ Yorùbá, á jẹ́ pé kà nìyí. Kò ń ṣiṣẹ́ èèyàn kan mọ́ bọ́ta ṣiṣẹ́ gbogbo lónìí. Oríṣi kan péré la ní. We only have one identity. We have just one root. Huh? We only have one identity. Our root, the black race, the Yorubas. Ẹ bá lajú lẹ́kọ́ lórí burúkú ọmọ àlè, ọmọ Bìsíríyù Gambo. Ẹ wá jẹ́ kó wá balẹ̀ Yorùbá, kí la wá fẹ́ dé bá? Ojoojúmọ́ àwọn Yorùbá jókòó síbẹ̀ wá máa rẹ́rìn kékékékékéké. Ẹ ti gbọ́ bí tán ti ń bú ọba Benin rí. Kẹrẹ àwọn ọmọ Benin bẹ́ẹ̀ kọ́ máa tán bọ̀, kọ́ máa sọ pé àpàdàpàdà kò ní dáa fún ìyá bàbá wọn. It will never happen. Gbogbo wọn pátá ni wọ́n respect àwọn ọba wọn. Àwọn Yíbò ń bọ̀wọ̀ fáwọn Yíbò. Ẹ wá máa lajúdé olórí burúkú àwọn ọmọ àlè Benin. Wọ́n wà lórí YouTube. Wọ́n ní when the Ooni na him the Ooni come say, the Ooni come talk say, and say they come slap and they come tear him cloth. Ẹ̀yin náà ò ṣe bọ́ síbẹ̀ kẹ́ gbé ọba Benin ṣépè gidi, kẹ́ wá gbọ́ nǹkan táwọn tí wọ́n máa sọ. Èyí tẹ̀yin Yorùbá fi máa ń kọ̀kọ́ kúkọ nípa àwọn ọba tiyín pé don't mind him, useless man, torí ọmọ àlè olórí burúkú ni gbogbo yín. Àwọn ọmọ yín náà ò lè fọhùn rere jáde láyé. Ẹ̀yin ẹ kọ́ síbẹ̀ fọmọbìnrin yẹn pé kò ní dáa fọ́ba àlù yín ayé. Ẹ wá wo bọ́n ṣe máa gé yín jẹ. Àwọn respect ọba wọn, ẹ̀yin lẹ́wọ́ tí yín lẹ́yìn lọ́mọ àlè. Bọ́ba yín bá ṣe tó bá kù díẹ̀ káàtó, nítorí pé kò kí ń ṣan lọ́hùn mọ̀gbọ́n tán, ó yẹ kẹ́ bàṣírí ẹ̀ nìyà. Ẹnu yín ò gbà láti sọ. Bẹ́ẹ̀ bá tún ti yín láṣọ níwòwò níta, ṣé ẹ rò pé àwọn ará àtànú fẹ́ bá yín daṣọ rò ní? Èyí tẹ́ bá ró ń bẹ̀ nìkan lóró. Bó bá kù díẹ̀ káàtó, kò mọ̀ ṣe tán, ẹ̀yin náà ò mọ̀ ṣe tán, àmọ́ ọba tí wọn náà ò mọ̀ ṣe tán, ọ̀tún láṣìírí ni ọmọ àlè atúni láṣìírí lẹ́yìn tiyín ni. Abẹ́rù pọ́ba tí wọ́n mọ̀ ṣe tán, gbogbo kùdìẹ̀kudiẹ àwọn ń daṣọ bò, wọ́n ń daṣọ bò, wọn ò jẹ́ kẹ́yìn Yorùbá rí. Ẹ̀yin lẹ́yìn aṣọ ń di tiyín nípa ìwà ìkà. Ìkànnù Yorùbá òun ni ò ṣe jẹ́ kẹ́ gbérí láyé. Ẹ̀ kí ń àwọn Haúsá àti Yíbò sàn jù yín lọ. Yorùbá yoyoyo bínú alẹ́ bẹ́ẹ̀ ni.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.